Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àjọ pàdé ń Paris. Ẹ tí rí table yẹn, ẹ tí rí fídíò yẹn, àfẹ́ gbé síta ni, torí ẹ̀yin tẹ́ máa ń ṣèkà fún ẹ̀yin tẹ́ ń fẹ́ kéèyàn ganu ayé yìí.
Ọba lọ yà yìí.
Torí pé yàtọ̀ sí pé kéèyàn ga, èèyàn gbọ́dọ̀ sanra nu ayé. Tó bá kàn lọ ga gògòrò bí àgèrè tó tiẹ̀ lọ sanra, o gbọ́dọ̀ sanra nu ayé o, torí àgèrè.
Ọba ńlá family.
Kó bẹ́ẹ̀.
Sexy me one time, you know. I got the baddest DJ, you know. Yeah,
15,000. Olúwa, Olúwa gbé.
Everybody say, come on. Ayọ̀bọ̀. Sexy me one time, you know.
Olúwa gbé mi sókè. Lórí ti
Ayọ̀ ṣe kíni? Ayọ̀ ń bọ̀. Ayọ̀ ń bọ̀. Olúwa.
Lórí ti dé.
Ìjọba Ṣàmánù.
Bẹ́ẹ̀ni.
Ojo.
Ìjọba.
Ojo number one. Tó bá rí sódà mọ̀, Sàmárì. Come on. Ladies and gentlemen, give me the verse now. Come on.
25 lélẹ́yìí o.
Normally, wọ́n ní Tunesi, wọ́n ní pé díje àwọn ọba ló máa ń fi.
Wọ́n ní òkà mọ́.
Right now, we are going on a piano tonight. Come on. Tunesi. Yẹ́bẹ̀ ṣe kí ni Tunesi?
Ah, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ní gbémi débẹ̀ kó máa fà mí débẹ̀. Gbémi débẹ̀ kó máa fà mí débẹ̀. Jimmy bá, Jimmy mọ̀, come on, come on, come on, come on, come on. Skilari. Sexy me one time. Jésù lọ́ba 2025.
Jésù lọ́ba.
Jésù
Ọba náà family nínú àṣìta. Yẹ́rọ. Tó bá rí ṣe dámọ̀ gbọ́ láwọn ṣọ́ọ̀bù.
Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń gbàdúrà yẹn.
Gbọ́ láwọn ṣọ́ọ̀bù. Gbọ́ láwọn ṣọ́ọ̀bù.
Báwọn àdúgbò yóò máa ń celebrate ni ọlọ́wọ́ gbà pé.
Fọ́gbọ́n lórílẹ̀ sórí àmọ̀ ẹ̀ sexy me one time, you know.
Olówó tó control.
Gbọ́ láwọn ṣọ́ọ̀bù èèyàn gba yìí. Ìgbà yìí lọ́la. Ó tún mọ́ kòkòrò. Èèyàn bọ́gò lórílẹ̀. Èèyàn wúlẹ̀ wúlẹ̀. Ọba ńlá family má pa mí. Ọba ńlá family. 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 Come on. Yẹ́rọ. Ọmọ businessman. Advantage.
Operation yẹn pọ̀ jù.
Àlọ́ o. Tó ṣàgùn.
Irú àdúgbò wa.
Yàyà kódẹ̀.
Tàbá ní kò sí mú anybody gbọdọ̀ jáde.
Ìjọba Skali, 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 Skali.
Tàbá níbò wa àmà jáde.
Jàgàmà.
Ohun kan ni.
Jàgàmà Kudus.
Tó bẹ̀.
Wẹ̀mímọ́.
25.
Ṣadé. Ṣadé Ṣìdá. Moise. Ìṣe. Moise PPP.
25.
General PPP. Lẹ́tí ìbàdàn.
25. Onígbàálẹ̀ ló lè.
Wàṣírí. Kílẹ̀. Kẹ́mọ̀. Ìjọba Bàlọ́. Bàlọ́ ìtàn. Fọ́gò. Fọ́gò lórílẹ̀. Wọ́n bá kí lóòrò. Ẹ̀ ṣébi lébẹ̀. Ṣébi lébẹ̀. Tónẹ́sì. Kí ló ń sọ? Tónẹ́sì. Kí ló ń sọ? Ó ṣàmọ̀ nọ́mà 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 nọ́mà. Ọmọ tó bá jẹ́ dàda ló máa gba dọ́là. Ó ní fi sí.
Ó fi tá sí. Ó ti ń dùn mọ́ ẹ kò ní kó o. Ó ní ẹ bá wọ́n ọmọ tó nídìí tó jẹ́ fún tó tún lọ́pọ́n tó ló gbọ̀n wà tó gbọ́n tó bá mú gbòòrò. Agbátí ìfẹ́ lókè ẹ̀. Ó ní wọ́n ti gbà á lọ́wọ́ tó ní pé. Àṣepàkílódé Jésù lọ́mọ sẹ́ni tó ní bá lórí ilé kò ṣe kí ni. Oyè náà sí ó ti jó gédégédé. Ó yẹ kí bọ́dì yẹ kó tún gbé sóòlù ẹ̀. Gbé bọ́dì yẹ kó tún gbé sóòlù ẹ̀. Gbé bọ́dì yẹ kó tún gbé sóòlù ẹ̀. Gbé bọ́dì yẹ kó tún gbé sóòlù ẹ̀. Ó ní àyè bò àyè bá.
Shayamalu, Mo Shamalu, Bulala Malu.
Ẹ̀ tó nẹ́sì. Ó ní ó ní ó ní ó ní ó ní tó bá ní 7.
Àsáhùn tó máa pè mí wọ́ ọ̀bẹ tí ó gbàdúrà pé bí tẹ́tí mú mi dáńbẹ̀. Ọmọ kan ṣoṣo bí èèyàn 100 tó ń gbà pa ní rẹ̀ bí nàlá ọgọ́jẹ. Sábà jọ kò ṣe bọ́ọ̀lẹ̀.
Àyíká àwọn ọmọ tó ṣẹlẹ̀ lọ́wọ́ àdírẹ́sì.
Sometimes èmi láti bọ́ ọmọ yá mi fi kàn jẹ́.
Gbàgbé wèrè.
Bọ́sà mi jáde ọmọ ẹ̀yìn
Stop ṣe bẹ́ẹ̀. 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 Ọba ńlá. Stop ṣe bẹ́ẹ̀. Ọba ńlá. Oyè náà sí. Ẹ káàbọ̀ sílé agbára pàṣẹ kù. Ó ní mo lẹ́rù kú mo ní dìsáìpù. Ológun ìfẹ́sọ̀. Bàbí Tíní ṣẹ́ṣẹ́ ní wọ́n ṣe sínú. Bàbí Tíní, Bàbí Tíní, Bàbí Tíní, Bàbí Tíní. Stop ṣe bẹ́ẹ̀.
Ládùúgbò mi.
Ọyàn tó fi ń ṣakọyẹn, ọyàn tó fi ń ṣakọyẹn, ọwọ́ ló máa ṣe kí n bébì. Wọ́n ní ìdí tó fi ń ṣakọyẹn, okó ló máa ṣe kí n.
Ó sì dúró wo.
Ẹ ó ní kémi débẹ̀ kó máa fà mí débẹ̀. Pablo Kọ́bẹ̀, èèyàn gbọ́láwọ̀n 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 trouble. Pablo Kọ́bẹ̀, Pablo Kọ́bẹ̀, má kọ̀ mí náà, má kọ̀ mí náà, má kọ̀ mí náà, má kọ̀ mí náà, lọ ṣe bẹ́ẹ̀. Bobby Training.
Àwọn òdì tó ti tẹ̀rọ.
Bàbá Poli sódàmọ̀ ní Ìjòṣà. Àgbàlá tó bá tẹ̀ ṣe bí kẹ́mọ̀. Lẹ́kàn fà, lẹ́kàn fà, lẹ́kàn fà. Àyèbò. Lórí títí ẹ̀kí ló gbà sọ́mọ kò gbà gidi. Ó ní bẹ́ẹ̀ ni ọmọ kò fi nǹkan rántí mi lẹ́kàn fà. Genesis. Wọ́n ṣe kẹ́mọ̀. Presidential Albany. Ṣẹ́ṣẹ́ ni wọ́n ṣe kẹ́mọ̀. Àyèbò. Àyè Jamiu. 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 Bobby Sweeney. Èèyàn bẹ́ẹ̀
Mọ́mí sí mi
tó bá ti wọ́n bẹ́ẹ̀
Grandma l'Amẹ́ríkà. Grandma ní Canada. Grandma nínú ọ̀sà ní United Kingdom. Grandma ní Nàìjíríà. Nọ́mbà mi, you want to patronize me. My number is 070 60 40 36 00. My shop address is at number 140 Old Ipaja Road, Agbotikuyo bus stop, Agege. Agbotikuyo bus stop, Agege, opposite AP filling station. Shop name is Fashion Fashion Varieties. Fún àwọn ọmọ bá ara fans.
Jamiu. Jamiu.